Ẹjá tó mọ kíra wa pa àtúnkù ọjọ́ tuntun òní tó dé, ọjọ́ mi tuntun nílé ayé wa. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ tèmi, Àjàó Àró Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, àánú Ọlọ́run alààyè yóò wá warí, kò ní fi wálẹ̀, yóò bá wa gbé wà pẹ̀lú wa títí ayé àìnípẹ̀kun. Àánú la nílò nínú gbogbo ohun tá a bá ń ṣe. Àánú ìlà oòrùn tìwọ̀ oòrùn tàríwá ti gúúsù, kọ́rọ̀jò kọ́rọ̀ gbà yí wa ká, kó fi lé wa fẹ̀dẹ́ wa ṣe bùgbé lágbára Olódùmarè. Àkàndá àkó òkó tán àbí ń bọ̀, mo fẹ́ lòwe kan bẹ̀ ní bá ń fi station identity sí. Ó yá. Àkàndá, àkó ara ẹni là á kó lẹ́ẹ̀kan, àkó oníkó là á kó lẹ́ẹ̀kan, tara ẹni àìmọye ìgbà ni. Nbí arókò tì sí ni ẹja fàbọ̀ sí. Orí ọ̀rọ̀ káàárọ̀ òjíire, ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ treaty táwọn Ọ̀yọ́ ń pọ́n lé sóun gangan ni treaty àbí eléyìí tó jẹ máwọn nìkan. Ìdí ni pé treaty fún gbogbo ilẹ̀ Yorùbá ó yàtọ̀ sí treaty Ọ̀yọ́. Tọ̀yọ́ yẹn ni wọ́n ń ṣìpè ní ti treaty, ìyún ìwé àdéhùn ìpínhùn láàrin ìjọba orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì àti ìjọba ti ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ẹ gbàgbé apá kejì tí mo fẹ́ ṣe òun náà ni wípé bàbá wa Ọba Lámídì Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ tó gbèsè, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ ìtàn yìí, àwọn ló bẹ̀rẹ̀ ìjà àgbà. Ẹjẹ́ aṣọ sakata pàràtàgbà síntọ́ páwọn ló bẹ̀rẹ̀ ìjà àgbà ń jíjà, torí pé ẹni tí ń bẹ lókè kọ́ ní ọmọ bẹ́ẹ̀ tí ń bẹ ń sàlẹ̀ jà, bẹ́ẹ̀ tí ń bẹ ń sàlẹ̀ ọ̀bá gbìyànjú láti fa ẹsẹ̀ ẹni tó wà lókè. Ńlá fi sọ wípé ẹ ń sọ̀kò sórí òrùlé ńlọ́fẹ́ gbọ́ tẹnu nílé. Ńgbà tí mo wá sọ̀rọ̀, mo wá ní àmọ́ sọ àmọ́ mẹ́rin jáde ni. Kínìdí tí mo fi ní lọ́kàn láti túṣu désàlẹ̀ kòkò? Kí ló rú mi sókè láti sọ wípé n ò ní dákẹ́ lórí ẹ̀bọ̀rọ̀? Ó náà ní ìgbàgbọ́ gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ wípé àwọn lolórí aládé, wípé Aláàfin lolórí aládé. Ìdí ni pé Aláàfin ní Ọ̀yọ́ empire, Aláàfin ní empire, gbogbo wọn ló gbé kinní ọ̀hún síkùn. Ó pẹ́ káwo tó mọ̀. Ìwọ tó bá fẹ́ járọ̀ mi, tó bá ní ọmọ Ọ̀yọ́ gangan lẹ́gbẹ̀ẹ́, gbìyànjú láti gbé àríyànjiyàn yẹn kalẹ̀ pé nínú Ọ̀ọ̀ni àtàláàfin ń ta ló lórí ọba tọ́ sí. Ó rí i pé wọ́n sọ, wọ́n tún fẹ́ fi ọ̀rọ̀ gbé lẹ́sẹ̀. Wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ táwọn ò fi gbé lẹ́sẹ̀ òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ lásán ni. Mo wá ní bàbá wọ́n bá Lámídì Adéyẹmí ni wọ́n bẹ̀rẹ̀ rẹ̀. Ó wà lára n tó bí mi nú tí mo fi nígbàgbọ́ wípé n ò ní dá a lé lórí ẹ̀ bí ọba tásìkò kí n dá a lé, àti pàápàá kò ní sí ọ̀rọ̀ tẹnu mi ò ní gbà. Bó bá ṣe wù mí, bí ó bá wù mí ni wọ́n sọ̀rọ̀ náà gbà lọ. Kennedy, ẹ̀sìn iwájú ni tẹ̀yìn wò sáré, bàbá mi mò ń wò. Àtàndá Ọláìwọlá Aláàfin Ọ̀yọ́. Kennedy tó fi jẹ́ pé Ọ̀yọ́ ló ti bẹ̀rẹ̀. Tẹ́ bá wo dáadáa ẹ rí i pé Ifẹ̀ kì í sọ̀rọ̀, Ifẹ̀ yìí sọ̀rọ̀, Ifẹ̀ kì í sọ̀tàn, torí wọ́n nígbàgbọ́ wípé àwọn làmù àgbà máa ń gba nǹkan mọ́ra ni. Bàbá wa Lámídì Adéyẹmí ni wọ́n pe gbogbo ìlú jọ tí yóò kọ́kọ́ ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá rí, tí yóò jẹ́ àkọ́kọ́ ìgbà nílẹ̀ káàárọ̀ òjíire tí ọba kan ó jókòó síta gbangba Máa sọ̀tàn orírun rẹ̀ bí bàbá wa Lámídì Adéyẹmí ṣe ń sọ. Òun là á mọ́ fàfà, ìdí igi là á bá. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ kóòtù òjíbí, gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, béèrè kan ń bẹ tá a ti béèrè lọ́wọ́ ara wa tá a rẹ́ ni dáhùn. Àkọ́kọ́ ni pé ń bo làlá òtù. Ẹlẹ́ẹ̀kejì ni pé kí ni wọ́n rò, bó ni wọ́n ṣe pinnu ẹ̀ wípé Aláàfin ńlò lórí aládé. Ẹmú kalẹ̀ tówó, ẹmú tọmọ, ẹmú ta ìkú tí ṣe baálẹ̀ lọ́rọ̀. Gẹ́gẹ́ bí mo sọ, mo ní òun là á mọ́ fàfà, ìdí igi là á bá. Ẹ já wo fọ́nrán yìí ká wá sí àwọn gbólóhùn yẹn ní sísẹ̀ntẹ̀lé. Ìwọ náà mọ̀, ó sì gbà pẹ̀lú mi pé dandan ni ká sọ̀rọ̀ yìí tán lẹ́ẹ̀kan ṣoṣo, ká mọ̀ tí ń fàjà. Bọ́bá wá ṣe yanjú, ká yanjú ẹ̀. Bí ọba ṣe yanjú, kẹ́ mọ́ ọmọ lọ lẹ́mọ́, káfí ọmọ lọ láfè. Yóò ti tó yàn bíi méjì mẹ́ta lẹ́nu àná sóní. Awíkóńkó èyí sinmi lórí ọ̀rọ̀ yìí, èyí dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Mo ní alábòsí nìyí, irú yín lẹ máa ń rò sọ̀rọ̀ ńlẹ̀ tẹ́ ẹ̀ ní lè sọ. Ẹ mọ̀ rere o, ṣùgbọ́n ẹ̀ ní lè ṣe. Ẹ tún wá rẹ̀ tí ń sọ, ẹ̀ ní lè ní sùúrù. Ẹ mọ̀ tí màmá jáse là á jẹ́kẹ́lẹ́ ẹdẹ ọbẹ̀ ẹdẹ rẹ̀ jálẹ̀ ká tó mọ̀ sọ̀rọ̀ ẹdẹ tó fẹ́ pè mi. Tí mo lọ̀rọ̀ yìí sòmùgọ̀ mi sòpònú. Mo mọ tí mò ń ṣe, mo sì mọ tí mò ń sọ. Àti ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Àwọn tí ń sọ wípé wà tú ẹ lè láti máa pe Aláàfin sí nǹkan, láti máa drag Aláàfin gbàdógójì èrò wájà, wọ́n jẹ́ ẹni tí ò láròjinlẹ̀. Wọ́n nírònú o, wọ́n níyènú o, wọ́n mọ tí wọ́n ń sọ, ṣùgbọ́n wọn ò láròjinlẹ̀. Bí wọ́n bá láròjinlẹ̀ ni wọ́n mọ̀ wípé àkó ara là á búra. Wọ́n ibú Ṣàngó lẹ́rùn, wọ́n ibólúwẹ̀rí yàngbẹ́. Ìdí ni pé bàbá mọ́lẹ̀ ẹ̀jẹ̀ á yan kọ́mọ̀pọ̀ ló ń ṣẹ́gun ẹni. Gẹ́gẹ́ mo sọ, ẹ̀já wo fídíò yìí, tí n bá padà dé ká wá nàyẹ́ ẹ̀ díẹ̀ sí ẹ̀ ṣe pọ̀.
Ní oṣù January, Tribune Monday, ìjọ 21 oṣù kínní ọdún yìí, ó ní òun ní agbẹnusọ fọ́ọ̀ni, ó fi ń ṣe ojúbọ Ọ̀rànyàn. Ní tó ń bọ̀ nípa Ọ̀rànyàn kò sọ. Ẹni tó sì ń lọ bá bó àtàwọn tó ń wú lọ bẹ̀ kò sọ wọ́n. Aráàlú tí ń lọ bẹ̀ tí ń bá wọn bọ Ọ̀rànyàn tiwọn kò sọ. Ó sàn lóhùn wà ń bẹ̀. Ó ní Ọ̀rànyàn jẹ́ Ọ̀ọ̀ni kẹrin. Nígbà tó di oṣù tó tẹ̀lé, ní ọdún yìí, ní ọdún 2012, ọjọ́ 6 oṣù kẹsàn-án, ọba last year ló lẹ́sìn ọ nípa àwọn oníwèé ìròyìn, ó bá wọn sọ̀rọ̀. Ó ní ọmọ kan péré lòdùà bí, ó sì ní ọ̀kàn bí ni, ìyẹn jẹ́ òótọ́. Ó ní ọ̀kàn bí bí ọmọ méje, ìyẹn jẹ́ òótọ́, ṣùgbọ́n kò wá ká ọmọ méjèèje. Nínú ọmọ méjèèje lọ̀rọ̀ǹjẹ̀ jẹ́ kan, Ọ̀ràngún jẹ́ kan, Onípópó jẹ́ kan, ìyá tó bólú wo Olówù ó jẹ́ kan, Onísàbẹ̀ ó jẹ́ kan, Alákẹ́tù ó jẹ́ kan, ọba Benin ó jẹ́ kan, Aláàfin jẹ́ kan, méjèèje pé. Tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo òwe tí wọ́n fi ṣe Ẹ̀ńkwárì ní ìdílé tí ń jọba ní Ifẹ̀ tí wọ́n ṣe táwólọ́wọ̀ ṣe lẹ̀ tí wọ́n ń ṣe tí wọ́n ń pè ní chieftaincy declaration. Ìdílé mẹ́rin ní ẹ sọ pé ó ń jọ Ọ̀ọ̀ni: Ọ̀sìnkọ́lá, Láfogído, Kíẹ̀sì àti màá sọ̀kẹ́ láìpẹ́ yìí. Mẹ́rẹ̀ẹ̀rin tó ń jẹ fún ara wọn okò ayíkítí la fi da ayíkítí. Nínú ìwé tó wà lọ́dọ̀ mi, ìkẹ́ni ní Ògbóòrú, mẹ́rẹ̀ẹ̀rin ni o. Ìdílé mẹ́rin ní jẹ Ọ̀ọ̀ni. Ẹni tó bá fẹ́ mọ̀ ní tó ń kálukú wí kó mú ₦1,000 péré. Ìtí ìdílé ọba Síjúadé Olúbùṣe ẹ̀rí ogun òtúmọ̀ọ́lẹ̀ túmọ̀ ẹni òkú wọn láta kúmọ̀ lóṣù. Ìdílé rẹ̀ wọ́n kàkọ́lẹ̀ pé iye báyìí ni Ọ̀ọ̀ni tí wọ́n ti jẹ́ ńlé ìdílé àwọn. Ó ń kálukú kọ tiẹ̀ tẹ́ ẹ bá fẹ́ mọ̀. Kò wá síbi tí ìdílé bẹ̀rẹ̀ rin tí ẹ gbé sọ pé Ọ̀rànyàn jẹ́ Ọ̀ọ̀ni. Ẹ̀gbọ́n aládé fàládé nínú orin, ẹ̀gbọ́n olóyè fòye lásọ, wàhálà lẹ̀ ń kóra yín sí. Ní ọdún 1893 ní Carter, J.T. Carter, tí wọ́n fẹ́ sá fún bọ́ọ̀rọ̀ yẹn ti fi ọba sí Benin lọ́jọba lọ́yọ̀ọ́, ló ṣe nǹkan fẹ̀, ló ṣe nǹkan lọ́wọ́ ń pọ̀ lọ́wọ́ wá bí mo sọ fún pé ó ti jọba o, ṣùgbọ́n nǹkan kan wà tó wá láti ṣe lọ́yọ̀ọ́, ó gbà bẹ́ẹ̀. Mo sì ṣàlàyé ẹ̀ fún ọ lọ́wọ́ tó jẹ Kíládé jọ. 1893, Carter tó jẹ́ J.T. Carter tó jẹ́ gómìnà gbogbo ilẹ̀ Yorùbá, ó wá sáàfin ààfin yìí, ó wá ṣàdé tálàfin ní òun gbélé gbogbo Yorùbá lé ìjọba Gẹ̀ẹ́sì lọ́wọ́ kí wọ́n lè bá mú ọ̀làjú, ẹ̀kọ́, ètò ti ìlera àti máa ṣòwò. Wọ́n sì bá láàfin fọwọ́ síwèé pé òun gẹ́gẹ́ bí king and head of Yorùbá land. Ní 1894, Queen Victoria wá rán Carter kó lọ wo kí ń ṣẹlẹ̀ láàrin Ifẹ̀ àti Ọ̀yọ́. Marquis of Ripon ní akọ̀wé ìjọba òkèèrè fún àwọn ìjọba Gẹ̀ẹ́sì. Nígbà tó débẹ̀, ó ní, "I arrived at a camping site between the two towns of Ife and Modakeke in the night, and I remained there until the following day. Ife is simply a collection of ruins, while Modakeke is a traveling town with well-kept farm around it." Ó nígbà tóun dé ibì kan tóun pa àgọ́ sí láàrin ìlú Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, ìgbòho sì dúró bẹ̀ títí ìjọ́ kejì. Ó ní Ifẹ̀ ó ti pa gbogbo lérun bẹ́ẹ̀, kò sí ilé kankan. Ògúnmọ́lá Basọ̀run nìbàdàn ni ó lọ lálàáfin pé ló sì lọ kó àwọn Ifẹ̀ wá níbi tí wọ́n gbé sàtìpó látòkè gbó ìsọ́yà, wọ́n sì tẹ̀lú mi fún wọn. Ń bọ̀lẹ́ wá fọ̀ pààrọ̀ yẹn sígbà tí wọ́n ti parẹ́. Ìtú wọn fẹ́ sọ fáráyé gbọ́. Ìbàdàn dọkọ̀ mọ́ wọn lọ́wọ́, Ayíkítí jọba wọn lè lórí. Àwọn Ìbàdàn sì mú Ayíkítí wọn lọ fi jọ Ọ̀ọ̀ni. Ìkẹta nu tí àwọn Ìbàdàn jẹ. Lábìrán òpó Lábìrán náà ti mú ẹni tó jẹ Ọ̀ọ̀ni náà ti mú lọ jẹ nífẹ̀ẹ́. Ètò jẹ́ ká sẹ́lẹ̀ bá a bá dákẹ́ tá a sọ̀rọ̀, Abọ̀wọ̀ fágbà ni, nítorí pé ńgbà tá ààrẹ orílẹ̀-èdè wa wà, ó lóun a sì dákẹ́ àwọn wọn. Bàbá dákẹ́, wọ́n ní má pẹ́ lóko bí ọmọ òkú wọ̀fà, má sì pẹ́ lé bí ọmọ òkú ọ̀lẹ, gbóko díẹ̀ sọ̀yọ́ gíngín dé fìlà pẹ́ kí. Ẹ̀yin Ọ̀yọ́, ọ̀rọ̀ wo ni ó jẹnu wa lọ? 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 Àwọn tí wọ́n ń ṣẹ́ bàtẹ́ wọ̀lú wọn á dọkọ̀ mọ́ wa lọ́wọ́. Ọ̀rọ̀ wo ni ó jẹnu.
Ẹgbàdé fàlàdé nínú orin, ẹgbóyè fọlóyè lásán, wàhálà lẹ ń kóra yín sí. Gbogbo ọmọ Yorùbá, àwítúnwí asán kankan ò sí ń bẹ̀ mọ́ fún ẹnikẹ́ni tí bá ń pé kílà kan dọ̀rọ̀ Awíkonko ń sọ, àyàfi bọ́ bá jẹ́ akótilétà ọmọ nínú ìran káàárọ̀ òjíire ló lè pé ń dákẹ́, ló lè pé kí ni mo tiẹ̀ ń sọ gan-an, ló lè pé kí n jẹ́ kó gun omi. Ìdí ni pé ẹ̀rí máa jẹ́ mi nìṣó leléyìí. Eléyìí nìkan ká má wulẹ̀ tẹ̀síwájú mọ́ rárá rárá, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún ọ. Orin tí bàbá mi kọ kẹ́yìn, ẹgbàdé fàlàdé nínú orin, ẹgbóyè fọlóyè lásán, wàhálà lẹ ń kóra yín sí. Adé èwo nìkan gbé fáládé? Ó túmọ̀ sí pé kí wọ́n dá olórí aládé padà sí Ọ̀yọ́, kí wọ́n gbé olórí aládé fún Ọ̀yọ́, pé n táwọn ń wí òjò bá ń lọ, n tó sì wà lọ́kàn gbogbo ọmọ Ọ̀yọ́ nù. Àti wá fẹ́ ṣe léyìí bó láti sórí ọmọ tó wọ́, bí kì í ṣe ká túfin ìdí kókò, ká pabì, ká yabì dùn, ká jẹ́ kí gbogbo ẹ̀ ó fẹ́ yín síta hàn gàngàn, kí gbogbo ayé ó lè rí n tí ń ṣẹlẹ̀ n tá ń bò má bí aṣọ. Tọrọ wá fi dọ̀rọ̀ àsopá àtònígẹ̀gẹ̀ tá a fi ń bára wá jà lábẹ́lẹ̀, tá a ké sóde, tá a jà síta. Ọ̀rọ̀ wá dójú ọ̀gbagadè, ẹ̀wá ni a sẹ́kọ̀lé, ẹ̀ní á dọwọ́ bò ó. A ti gbàgbé wípé wọ́n dé kíní kíní ẹni Ọlọ́run lọ ń bọ̀ ná, bó oroko tó rodò ọba ń bẹ̀ kò ní yin jẹ. Má bá dé mọ́bẹ̀, adé nǹkan ńlá mọ́bẹ̀, adé wàhálà ọjọ́ iwájú mọ́bẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, èyí tèmi ń ṣe yìí, n ò ṣe láti gba oríyìn, n ò ṣe láti gbowó torí kò sẹ́ni tí ó fún mi lówó. Mò ń ṣe nítorí ẹ̀yìn ọ̀la wa, mò ń ṣe kó lè jẹ́ nǹkan àtọ́ka sí. Ńgbà tá a bá fẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ kan pé ó wulẹ̀ rìn jìnnà, ọkùnrin kan tí wọ́n ń pè l'Áwíkonko ó ti sọ nípa rẹ̀ rí. Àbí ńgbà tá a bá tẹ̀ sórí ìtàkùn ayélujára, kí ló fa ìjà láàrin Ọ̀ọ̀ni àti Aláàfin, yóò gbé jáde fún wa. Àwọn ọmọ wa, àrọ́mọdọ́mọ wa, ọmọ bá ń bẹ̀. Bọ́lọ̀ wọn bá pé kí social media ó crash lọ́jọ́ iwájú. Ẹ̀já wa bẹ̀rẹ̀ sí ní sísẹ̀ ń tẹ̀lé. Bàbá mi ní agbẹnusọ fún Ọọ̀ni jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó sọ wípé àwọn ń bọ Ọ̀rànyàn, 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 Ọ̀rànyàn gíná ni o, Ọ̀rànyàn ni o. Irú ọmọ wo la bí ọ̀ràn wa kọ́ la bí kalẹ̀ yìí, Ọ̀rànyàn o, ná yí padà tọ́dọ̀ Ọ̀rànyàn. Ifẹ̀ lọ́sàpọ́nlé Ọ̀rànyàn tí wọ́n pè ní Ọ̀rànmíyàn. Níbi tẹ́ ẹ ti máa gbóṣùbà káre láì fún lè fẹ̀nu bí ibà sòní, ẹlòmíì ò mọ̀ wípé Ọ̀rànyàn kì í sọmọ bíbí inú Odùduwà, kì í sì sọmọ Ọ̀kànbí. Kò sábà sẹ́ni tó mọ̀ wípé Ògún ló bí. Ilé Ifẹ̀ àmù ni wọ́n jẹ́. Bọ́bá jọmọ Ilé Ifẹ̀ ní mí ni, ìbádàbí ẹni pé mò ń gbèjà lé Ilé Ifẹ̀.
Ṣùgbọ́n gbà tọ́lọ́run ọba mi fẹ́ ṣe dáadáa, ìyá mi ṣe fẹ̀, bàbá mi ṣe fẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, n ò wá láti wá gbèjà Ifẹ̀, n ò wá láti wá bá Ọ̀yọ́ jà, n ò wá láti wá gbèjà Ọọ̀ni, n ò sì kórìíra Aláàfin. Ntẹ́mi ń ṣe ni pé mò ń tún ìsásùn, mò ń tún sàárè mi ṣe. Adìẹ tí ń sunú sásùn ń ba sàárè ara tiẹ̀ jẹ́ ni. Ọ̀bọ lòmùgọ̀ tí ń ba lé ìyá tiẹ̀ jẹ́. Àgìlìtì ni mi, mo fẹ́ tún lé bàbá tó bí mi lọ́mọ ṣe. Ńlẹ̀kú òtún òjìbí ó ní sáàsó ní sàárè mi, onílé mi. Èyún Ilé Ifẹ̀ tó jẹ́ orírun sàárè mi nu o. Torí tá a bá gbálé tá a gbá ta àtàn ládàrí ẹ̀ sí. Ìyá mi ló mọ bàbá mi lóòótọ́, bàbá mi ló ní mí, agboolé wa ni mò ń dáhùn, ìlú wa ni mò ń jẹ́. Ṣùgbọ́n bo lorírun rẹ? Wọ́n sọ pé Ilé Ifẹ̀ ni. Ilé Ifẹ̀ ọ̀hún ni wọ́n wá ń pàtàkìtàn lé lórí. Ilé Ifẹ̀ ọ̀hún ni wọ́n wá kọjú ìjà sí. Ẹ wá ní kí n mọ́wọ́ lẹ́rán, kí n tàkàkà, kí n máa wòye. Ẹ wá ní mo sọ̀rọ̀ pọ̀ jù, kí mo sọ tó pọ̀ jù. Mo ń gbọ́ táwọn èèyàn kan sọ ní àwọn máa ní àwọn pípù yẹn burú gan o, àwọn kinní kan Awíkonko ẹjẹ́ sọ́ra ẹ, igbádogóje èrò wájà, igbá wọn pa kì í ṣàwò. Ìnínú ẹlẹ́ẹ̀kejì ni pé òfin wà láàyè ọ̀tọ̀ lóòótọ́, ó ní tó fi lè ṣiṣẹ́ lé lórí. Wípa ń sọ̀tàn, wípa ń pàtàn, kò sí nǹkan tó fi ó ṣe lórí eléyìí o. Ẹni tó bá wù ẹlẹ́nu ló lè sọ, ìtàn tó bá wù kálukú ló lè sọ. Páàránra wálé, tó bá wù ẹlẹ́nu ló lè sọ. Ńgbà tó fi ọ̀bá ti dí àwọn lọ́wọ́ láti pàtàn kítàn, kò lè dí èmi lọ́wọ́ láti sọ tí mò ń sọ. Ẹ̀wí fàárẹ̀ òǹpìtàn wọn kọ́ sọ ibi tí àlà òòtù dé, ibi tá àlà Ọ̀yọ́ dé. Ẹjọ́ sọ fún wa nígbà tí wọ́n pín in. Ẹ mọ̀ tí ìjẹ́ ń fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Bàbá ní agbẹnusọ fún Ọọ̀ni ó jáde, wọ́n lọ sọ wípé àwọn ń bọ Ọ̀rànyàn. Bàbá ní tí wọ́n fi ń bọ wọn ò sọ o, àwọn ẹni tí ń bọ wọn ò sọ o, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí ìbá ṣe pé jà ló dé torí dòwe, ṣé tí wọ́n fi ń bọ Ṣàngó lọ́yọ̀ọ́, ǹjẹ́ wọ́n sọ síta? Ṣé wọ́n sọ sínú social media? Èèyàn mélòó lọ́dọ̀dọ̀ wọn tí wọ́n sọ pé n tá a fi ń bọ́ rèé o? Ńgbà tálàfin lọ di Ṣàngó, ṣé gbogbo àṣírí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n tú síta? Ẹnìkan ò lè gbélé kó modù tó wù lóko. Ntẹ́ èèyàn bá fẹ́ mọ̀, èèyàn ó lọ ọbẹ̀, yọ lọ rí béèrè. Bí Ọ̀yọ́ bá fẹ́ mọ bọ́n ṣe ń bọ̀ Ọ̀rànyàn nílé Ifẹ̀, ìrìn àjò ìṣẹ́jú mélòó ni? Ẹ gbéra, ẹ jẹ́ kí nǹkan ta ní ìpa. Ilé Ifẹ̀ àmú gbogbo wa ní ilé gbogbo wa ní. Bẹ́ẹ̀ bá débẹ̀ pẹ́ wálé, ẹ̀pẹ́ kínní kan ò yé o, ẹlẹ́ ń bọ̀ Ọ̀rànyàn, kí lẹ fi ń bọ́ àwọn òwò ní ń bọ́, kí ló kọ tí wọ́n ń pè wọ́n? Wọ́n sọ fún yín. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní Ọ̀rànyàn jẹ́ Ọọ̀ni kẹrin. Ẹ̀yin náà dẹ̀gbà lóòótọ́ wípé ó jẹ́ Ọọ̀ni kẹrin. Ẹ̀ wá ní Ọọ̀ni pé ìpàdé oníròyìn, ó ní ọmọ kan l'Odùduwà bí Ọ̀kànbí. Ẹni òótọ́ lélẹ́yìn o. Ẹni Ọ̀kànbí wá bímọ méje, bàbá ní Ọ̀kànbí bímọ méje, wọ́n lóòótọ́ lélẹ́yìn náà. Pé kan nínú ọmọ méjèèjì ọ̀hún ńlọrọ̀ yẹn jẹ́, wọ́n lóòótọ́ lélẹ́yìn náà. Ńgbà tí èèyàn bímọ, tọmọ rẹ̀ tó wá bímọ, káti ẹ̀ wá sọ pé bí ìtàn táwọn sọ ngan ni gbogbo wa wá tẹ̀lé pé Odùduwà bímọ kan o, Ọ̀kànbí o, Ọ̀kànbí wá bímọ méje o. Bó tiẹ̀ jẹ́ pé ìwádìí ìtàn, ìwádìí ìjìnlẹ̀ ò jẹ́ kó yé wa mọ́ wípé Odùduwà bí ọmọ kan.
Ìwádìí fi hàn wá pé Odùduwà bí ọmọ tó pọ̀, ṣùgbọ́n ká wá sọ pé Ọ̀kànbí nìkan l'Odùduwà bí, ó túmọ̀ sí pé Odùduwà ní bàbá Ọ̀kànbí. Ọ̀kànbí wá bímọ méje, wọ́n wá ní Ọ̀rànyàn yìí ó ní àbígbẹ̀yìn gbogbo wọn. Kí ló dé tọ̀rànyàn wá ju gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ lọ, tó tún wá fẹ́ ju bàbá ẹ̀ lọ, tó tún wá ń gbìyànjú láti jìjàgbà pẹ̀lú bàbá ẹ̀? Wọ́n ní Ọ̀rànyàn o, ọjà Aláàfin kẹrin o. Ẹ mọ̀ wá gbọ́ o. Wọ́n ní ṣùgbọ́n kò ka àwọn ọmọ méjèèje. Wọ́n ní Ọ̀ọ̀ni Ọba Okùn Adésíjú Adé Olúbùṣe kejì ẹ̀bìtì kí mọ̀ pèrè. Wọ́n ní wọ́n kàn sọ wípé Ọ̀kànbí bímọ méje, ṣùgbọ́n wọ́n ka ọmọ méjèèje, wọ́n nílò láti kà wọ́n nígbà tí wọ́n mọ̀ pé gbogbo ayé lọ́mọ ọmọ méje tá a máa ń sọ pé Ọ̀kànbí bí o. Èwo làbọ̀rọ̀ tó, èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́? Àmọ̀ràn bí ní Ọ̀yọ́ lélẹ́yìí tẹ́ ń ṣe yìí, tá a gbé kété omi lérí títún ń béèrè wípé sáfẹ́ lọ pọn mi ni, ṣé wọn a máa fi kété rugi lóko? Ń tẹ́ ti mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́ tún ẹ̀sẹ̀ ń béèrè bí ìgbà téèyàn ń fẹ́ràn, téèyàn mọ̀ mọ̀ fẹ́ràn ni. Bàbá Aláàfin mọ̀ mọ̀ ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe ní gbàgede ìta, àtọmọdé àtàgbà tí ń bẹ ń bẹ, wọ́n wá ń fi Ilé Ifẹ̀ ṣẹlẹ́yà. Yorùbá sì ní ó sorí pàlọ́ sàtàrí pòóló, àkọyìn sí ìyẹn ni ọ̀gbọ́dọ̀ panilẹ́rìn-ín. Wọ́n wá lọ́mọ tó bú bàbá ẹ̀ lẹ́yìn, kò sí alágbàpọ́n kan tí ó pọn. Ta ni ó wá yìn yín? Ta ni ó yin bàbá nìsín wípé Ilé Ifẹ̀ ń pọ́n wọn láṣọ, àwọn wá ń tú aṣọ Ilé Ifẹ̀ níta gbangba? Lọ́kàn wọn, wọ́n nígbàgbọ́ wípé Ọọ̀ni làwọn ń tú sí òò, láì mọ̀ para wọn wọ́n ń yẹ̀yẹ́. Ẹ̀yin kan ilẹ̀ lábọ̀rìṣà lọ́ọ̀ ni, ṣùgbọ́n àpèrè tọ́ ní jókòólé àpèrè baba ńlá baba yín, àwa ní yẹ̀yẹ́ nìkan. Ta ní yẹ̀yẹ́ rẹ̀? Ó ẹ wá ní nínú ọmọ méjèèjì Ọ̀rànyàn jẹ́ kan. Gbogbo òwe tí wọ́n fi ṣe ẹ̀ńkwárì, bàbá Aláàfin wá kówé jọ rẹpẹtẹ níta gbangba, wọ́n wá bẹ̀rẹ̀ sí sọ̀tàn. Ìwọ́de ń dá mi lẹ́kùn ká mọ́ sọ̀tàn. Tún èrò ẹ̀rò ronú ẹ̀ jinlẹ̀ náà kó wo bó ló ṣe rí. Sọ ọmọ tó ń ṣe, ó ṣe fi mí lẹ̀ kó jẹ́ kí n tó bí mo ṣe ń tó, kí n wá filẹ̀, bóyá àwọn ìran tí ń bọ̀ lẹ́yìn ọ̀la, bóyá àwọn ó bu mi ni, bóyá àwọn ó kí mi ni, bóyá àwọn ó ṣépè fún mi, bóyá àwọn ó yìn mi ni, bóyá àwọn ó ṣàdúrà fún mi ni. Ntọ́wọ́ kálukú bá bá ní ṣíṣe, ẹjọ́ ṣe é. Wọ́n ní gbogbo ìwé tí wọ́n fi ṣe ẹ̀ńkwárì ní ìdílé tí ń jọba nílé Ifẹ̀ tí Awólọ́wọ̀ ṣẹlẹ̀, ìyẹn chieftaincy declaration, wọ́n ní ìdílé mẹ́rin ní ń jẹ Ọ̀ọ̀ni. Ìdílé mẹ́rin ọ̀hún: Ọ̀ṣínkọ́lá, Láfogído, Gíẹ̀sì, Ògbóòrú. Ẹni mẹ́rẹ̀ẹ̀rin tí ń jẹ Ọ̀ọ̀ni pé okùn ayíkítí náà ni wọ́n fi di ayíkítí. Èyí ò ní pé fúnra àrígiṣẹ́gi ní ọ̀sẹ̀gi tá a fi dì í, wípé ọ̀rọ̀ tí Ilé Ifẹ̀ sọ náà lọ padà kọ́ Ilé Ifẹ̀ lẹ́sẹ̀. Àbí wọ́n ti ní ìdílé mẹ́rin ní jẹ Ọ̀ọ̀ni. Bàbá Aláàfin wá béèrè wípé nínú ìdílé mẹ́rẹ̀ẹ̀rin tí ń jẹ Ọ̀ọ̀ni, èwo tọ̀rànmíyàn ń bẹ? Pé ṣé wọ́n forúkọ, ṣé wọ́n fi ìdílé Ọ̀rànmíyàn sí? Béèrè tẹ́mi ó sáré béèrè ńbẹ̀ méjì ni. Àkọ́kọ́ ni pé ṣé ẹ fẹ́ mọ jọba sọ́nà méjì ni? Kẹ́ ẹ mọ jaláàfin, kẹ́ ẹ tún mọ wá ti Ọ̀yọ́ mọ wá jẹ́ Ọ̀ọ̀ni, kaná fagbolé yín lẹ́ ń bẹ̀, kaná fagbolé Ọ̀rànyàn lẹ́ ń bẹ̀, pé kó náà mọ jọba. Ńgbà tí Ọ̀rànmíyàn ti lè dá léyà bí òkété tó ti lọ́mọ ń bẹ̀ tí wọ́n di lé mú, Tóun náà ti wálé Ifẹ̀ tó ti jọba, ó kọjá lọ bí àwọn alágbára tó kù tí wọ́n wálé Ifẹ̀ láti jọba tí wọ́n sì lọ ni. Ṣé ìdílé Ògún padà jọba ń fẹ̀ ni? Ṣé ìdílé Ògún padà ń jọba? Ìbéèrè kejì òun ni wípé kí ló dé tó jẹ́ àwọn ọmọ Àtìbà nìkan ni wọ́n ń jà láàfin Ọ̀yọ́ lónìí? Ńbo lẹ gé àwọn ìdílé tó kù sí? Àbí asátìjọ ọ̀pọ̀lọpọ̀ Aláàfin síwájú Àtìbà, ńbo làwọn ìdílé tó kù wà? Kí ló dé tẹ́ gé ìrántí wọn kúrò, tẹ́ ẹ sọ oyè Aláàfin di ti ọmọ Àtìbà nìkan, tìran Àtìbà nìkan? Bákan náà, sọmọ méjì péré l'Àtìbà bí, Agúnlóyè làkọ́kọ́. Ìwádìí fi hàn wípé Alówólódù ní ìkẹrin. Àwọn méjì tó wà láàrin ńkọ́? Bóyá obìnrin ni wọ́n, bóyá wọn ò tọ́ sọ́ba. Kí ló dé ta wá gbé ìdílé tí ń jọba lọ́yọ̀ọ́, tá a gbé sábẹ́ Agúnlóyè ruling house àti Alówólódù ruling house? Agúnlóyè ní bẹ́ńbẹ́ lọ́wọ́, Alówólódù ló gbéṣẹ̀. Ó yẹ kí a lè rí ẹni tí yóò ṣàlàyé ẹ̀ fún wa. Bákan náà, ẹni gbogbo àwọn nǹkan tí bàbá wa Aláàfin Lámídì Adéyẹmí sọ, kí ni wọ́n fi ń pè, kí nìdí tí wọ́n fi ń ṣe é? Àkọ́kọ́, wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn ò gbà fún Ifẹ̀ mọ́. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní lọ́kàn páwọn ló yẹ káwọn ó jẹ́ olórí aládé ilẹ̀ Yorùbá. Mi ò wá mọ̀ ọba náà nílẹ̀ Yorùbá tí yóò gbà fáláàfin o, ńgbà tó ní bẹ́ńlẹ̀. Àmọ́ iye adé tó ti ọ̀dọ̀ Aláàfin jáde lọ síta. Oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń sọ o, àwọn ọmọ Ọ̀yọ́ o, wọn ò dákẹ́ o. Bọ́n ṣe ń bèébú ni wọ́n ń ṣépè, ṣùgbọ́n àwọn ò ní dá wọn lóhùn ká má bàa yà kúrò lójú ọ̀nà ibi tá à ń tọ̀. Ẹ jẹ́ sáré yá ìṣẹ́jú 2 nínú ìṣẹ́jú yín, tí n bá padà dé kí n wá tẹ̀síwájú. Àánú Ọlọ́run alààyè ní fi wá sílẹ̀ o. Ilẹ̀ Yorùbá ò kúkú ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni. Ẹ fún mi ìṣẹ́jú 2, ẹ ṣe é pọ̀.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ.
Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú, kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide, á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Ẹ jáde pépèpé bí àwọn bàbá onísọ̀nà kó lè bá a rọrùn fún wa láti wò. Ẹ mọ̀jà dàpọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ká wò ó, ká sinmi, ká tó kó lè wà létò ètò bí ọmọ yangan. Ẹ já kíra wa kó ojú lọ́nà fún apá kẹta ìbẹ̀rẹ̀ ìjà Ọọ̀ni àtàláàfin. Bó ṣe bẹ̀rẹ̀ ńlá wà yìí o, bó ṣe ń rúgbó bọ̀ ńlá wà yìí o, bá a ṣe tètè pẹ́ kàn rókò ní kéńké ńlá wà yìí o, tí fi wá tó fi wá dàgbà dàsìkò yìí tí wá ń béèrè ẹbọ lọ́wọ́ wa. Àwọn èèyàn kan wá ní ká má fún lẹ́bọ tó fẹ́ gbà, wọ́n ní àtúnbò mọ́bẹ̀ náà ni àwa wá láwò ní síbẹ̀. Àní ọjọ́ kan là á bàjẹ́, ọjọ́ ayé gbogbo ní fi dunni. Ẹja sẹ́fọ̀n bí pọ̀n, bí ọba somi kó somi, bí ó ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ ni àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò, ọ̀tán lẹ́nu ó kú kún àgbà, àbí kí n pọ́ kú kún ọmọdé. Gbogbo ọmọ Yorùbá, ẹ má rí mi gẹ́gẹ́ bí aláṣejù. Bẹ́ẹ̀ bá rí mi gẹ́gẹ́ bí aláṣejù, ó pé mi o, ó tẹ́ mi lọ́rùn, ó bá mi lára mu. Òní kọ́ lèmi ń ṣe, ọ̀la lèmi ń wò. Iṣẹ́ òní kọ́ lèmi ń ṣe, iṣẹ́ ọ̀la lèmi ń ṣe. Ojú tẹ́ bá fi wò ó, ó bá mi lára mu. Ojójú tó dáa ni, ó tún jẹ́lé tó dáa ń dà kejì. Ojójú ọmọ jẹ́jẹ́ ni, ojójú oníwà páǹlé ni, ojójú ọmọ tó fẹ́ tó nǹkan ṣe ni, àbójójú ọmọ tó fẹ́ ba nǹkan jẹ́, tó fẹ́ fọ́ lójú. Bí ó bá dàrú kì í ṣe tò, bí yà ò bá kárí kì í ṣe gbọ̀n. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì.
Àjùwà ṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.